A lè dá Sunday Igboho dúró, iṣẹ́ oríran òun ló ń jẹ́. Ta ló sọ bẹ́ẹ̀? Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bẹ́ẹ̀, ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n ń gbìyànjú láti dá olóyè Sunday Igboho dúró lórí pé kó má bàa wá sílẹ̀ Kwara? Ṣé ẹ mọ̀ pé mo ti mú wá sórí fọ́nrán rí wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n ń ta gbogbo ọ̀nà láti rí pé olóyè Sunday Igboho wá sí ilẹ̀ Kwara? Bẹ́ẹ̀ ẹ ti máa rí fídíò kan tó ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ níbi tó lóyè Sunday Igboho ṣà wọ́n ti ṣèlérí fún àwọn ọmọ Kwara wípé gbogbo ìkólọ yìí tí àwọn agbésùmọ̀mí ti kó lọ, gbogbo ìlú tí àwọn agbésùmọ̀mí ti tẹ̀ rì, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni àwọn máa ṣàtúnṣe sí káríkárí. Tí ẹ ò bá gbàgbé, mo mú wá sórí fídíò tó sì jẹ́ pé olóyè Sunday Igboho sì ń dúró lórí ọ̀rọ̀ wọn pé àwọn máa ṣe àtúnṣe lórí gbogbo rẹ̀. Àti ìgbà tọ́mọdé wọn ti sọ èyí, mo fẹ́ lè sọ pé àtìgbà yẹn lọ́kàn àwọn Fúlàní ò ti balẹ̀ mọ́. Àtìgbà yẹn ló ti ń sá kíjokíjo lórí pé kí olóyè Sunday Igboho kó má lè wá sí ilẹ̀ Kwara. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ṣé ẹ mọ̀ pé ilẹ̀ Kwara yìí òun làwọn agbésùmọ̀mí tó jẹ́ ọmọ tiwọn òun ló fi ń ṣe léjù ńsìn nílẹ̀ Yorùbá. Ibì kan ṣoṣo tó ń wọ̀ jù lẹ́nu ijọ́ mẹ́ta yìí òun ni ilẹ̀ Kwara, tí wọ́n dẹ̀ ti ń ṣe ọṣẹ́ kárakára, tí wọ́n ń ṣọṣẹ́ kárakára. Ṣùgbọ́n o, ara nǹkan tí olóyè Sunday Igboho fi pinnu pé dandan dandan àwọn máa dé ilẹ̀ Kwara rèé. Látìgbà náà ni àwọn àgbààgbà Fúlàní ti ń wá gbogbo ọ̀nà láti dí kí olóyè Sunday Igboho má lè lọ sílẹ̀ Kwara. Débi débi pé ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀dọ̀ àwọn àgbààgbà ni wọ́n lọ. Nísìnyí wọ́n ti ń súnmọ́ àwọn ọba, wọ́n ti ń lọ bá àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, wọ́n ti ń bá wọn dì pàpà lórí pé àwọn ò fẹ́ kó lóyè Sunday Igboho kí ó wá sí ilẹ̀ Kwara. Àkọ́kọ́ náà, àwọn ọba tó ṣe gbòógì ni wọ́n lọ bá nílẹ̀ Yorùbá, torí wọ́n bìlì pé àwọn ọba tó ṣe gbòógì yìí, olóyè Sunday Igboho bọ̀wọ̀ fún wọn gan, débi-débi pé ó respect wọn, kò sí ohun tó bá bá sọ tí ò kì í gbọ́. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly, a gbọ́ wípé wọ́n kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Oyè, ikú bàbá yèyé. A gbọ́ pé wọ́n lọ sọ́dọ̀ ní bàbá láti lọ tender ète wọn ni, torí lójú mi ète lọ́ lọ tender. Wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ tender ète kí ó lè ṣàtìlẹ́yìn fún wọn wípé kí Sunday Igboho má lè wá sílẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly, a gbọ́ wípé wọ́n padà tẹ́ńbọ̀ ń díẹ̀ ni, nítorí bàbá wa Ọ̀ọ̀ni ti jẹ́ kó rojọ́ tán, ó ti jẹ́ kó mọ ibi tí wọ́n ń lọ kí Ọ̀ọ̀nìrìṣà tó sọ̀rọ̀. Ẹ mọ̀ pé bàbá òye wà ńlẹ̀ fún ọmọ Yorùbá. Lọ́ba bí wọ́n pé kí lè ṣe Sunday àti pé kí nìdí tí òfin ní wọ ilẹ̀ Kwara. Wọ́n nítorí olóyè Sunday Igboho dá ọwọ́ wú lẹ́yìn ara tiwọn, bí kò ṣe pé nǹkan táwọn ní kó ṣe, nǹkan táwọn ọba ilẹ̀ Yorùbá ní kó ṣe ni òun náà dẹ̀ ló fẹ́ máa ṣe, tó túmọ̀ sí pé àwọn wà lẹ́yìn ẹ̀, àwọn gan-an làwọn ṣalátìlẹ́yìn fún. Romi rẹ̀ tó ń jó, wọ́n ní àwọn gan ló nílùú rẹ̀ o, àwọn ọba ilẹ̀ Yorùbá, wípé àwọn gan làwọn dìdí fòǹtẹ̀lú pé kó lóyè Sunday Igboho lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n tẹ́ lọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà nítorí bàbá ò kì í gba nonsense. Torí ẹ̀ àwọn àgbààgbà Fúlàní ẹsẹ̀ wọn wọ́lẹ̀ túrúrú rí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́.
A gbọ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n délé lọ́wọ́ ìtìjú àtẹ̀sín, látàrí pé wọ́n believe pé owó làwọn lè fi ra gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni jẹ́ kó yé wọn pé rọ́ o. Ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni wọ́n fi jọ́ yé wọn pé kò ń ṣe ibi ló ń pa àwọn, tó bá jẹ́ towó ni ó wà ńlẹ̀. Gbogbo ọ̀nà ṣáà ni àwọn Fúlàní kàbáyé, Fúlàní àgbààgbà Fúlàní ló fẹ́ fi dá Olóyè Sunday Igboho dúró láti lè má jẹ́ kó lọ sí ilẹ̀ Kwara. Bẹ́ẹ̀ àwọn èèyàn wọn dẹ̀ ń pa àwọn èèyàn wa nílẹ̀ Kwara débi-débi wípé ojoojúmọ́ là ń gbọ́ record wọn. Bí bàbá wa Ọọ̀ni ṣe yẹ̀yẹ́ wọn nìyẹn o. Kò sì ṣe orí bàbá kábíyèsí Ọọ̀nìrìṣà ni wọ́n ti dáwọ́ dúró o. Kódà débi-débi pé allegedly, gẹ́gẹ́ bí information tó tó wa létí ni pé wọ́n tún tẹ̀síwájú láti lọ bá Olúbàdàn. Bẹ́ẹ̀ ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé Olúbàdàn fẹ́ rí mi wọn láàtàn tẹ́ṣítẹ́ṣí wọn. Kíá bàbá ò tí jẹ́ kó sọ délẹ̀, Olúbàdàn ti sáré gbé wọn hánu ni. Ó jẹ́ kó yé wọn pé ẹ wò ó, ẹ fọmọ Adéyẹmọ lẹ̀, iṣẹ́ oríran òun ló ń ṣe. Ó ní fún díẹ̀ yìí kẹ́nikẹ́ni ó máa wulẹ̀ mọ́rọ̀ Sunday Igboho sẹ́nu rárá rárá mọ́. Débi-débi pé àwọn Fúlàní wọ́n ní torí Olóyè Sunday Igboho làwọn fi ṣe fi Ọ̀yọ́ lẹ̀ fọlóyè Sunday Igboho. Kí wá ló dé tí wọ́n ní ó tún fi ń dààmú àwọn ìyẹn tó fẹ́ wọlé Kwara? Wọ́n ní fún díẹ̀ yìí gbogbo ọ̀nà ni wọ́n wá o láti rí i pé àwọn stop ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ àwọn àgbààgbà Fúlàní wọ́n sì ń gbìyànjú láti rí i pé àwọn wá báwọn ṣe máa darí Olóyè Sunday Igboho tí kò ní fi wá sí ilẹ̀ Kwara. Ṣé mọ̀ pé ìyẹn nìkan kọ́, wọ́n tún gba ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n lọ láti tún ṣe the same thing. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu mi, ṣe láwọn kábíyèsí wọ́n yẹ̀yẹ́ wọn, ẹsẹ̀ wọn ò kanlẹ̀. Débi-débi wípé inú àwa gan dùn wípé àwọn ọba wa ti ń jí. Àwọn àgbààgbà Yorùbá inú wọn gan dùn pé bẹ́ẹ̀ ni ọba wa ti ń jí. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé ní ilẹ̀ Kwara tá à ń sọ yìí táwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ yìí, allegedly a gbọ́ wípé ìjọba ti rán àwọn ọmọ ogun lọ síbẹ̀. Wọ́n ti rán àwọn ọmọ ogun lọ síbẹ̀ láti lọ dibẹ̀ mú. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí ọwọ́ pálábá àwọn Fúlàní bá gàgà ségi báyìí, kátó wí kátó fọ̀, Sọ̀tánì ti jáde, ó ti bẹ̀rẹ̀ sí ní defend wọn. Ẹ wo, àfikún Ọlọ́run ọba kó máa kó ayọ̀ ni o. Oòduà Nation la fẹ́. Ẹ̀yin ìyá mi, bàbá mi, a wà nínú jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ gbọ́, kí ni èròǹgbà yín? Ẹ bá wa kọ sínú comment section, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́ wọlé, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kiri pé ó dàbọ̀.